A kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí. Ọlọ́run Ọba yóò pẹ̀lú wa, Ọlọ́run Ọba kò ní dá wa láàmú. Mo fẹ́ kọ́kọ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa wípé fídíò tí mo ṣe ní àná, mo sọ fún wa wípé ká máa retí apá kejì rẹ̀. Mo fi ń dá yín lójú wípé àtàpá kejì rẹ̀ àti apá kẹta rẹ̀ níbi tó parí sí, gbogbo rẹ̀ ló ti wà ready. Ṣùgbọ́n ohun tó mú mi sáré wá tí mi ò fi tí ì sáré post alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì àti ẹlẹ́ẹ̀kẹta, ó jẹ́ nǹkan tí ó nítumọ̀ gidi ló jẹ́ kí n tètè sáré wá láti pé kí wọ́n á ṣe àlàyé níwọ̀nba fúnra fún wa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ ká fi irọ́ ká má fi ṣayé. Pàtàkì jùlọ gbogbo ẹ̀yin tí à ń fọkàn sí wípé ẹni Ọlọ́run nìyí. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn lọ rí parí síbi tí kò dáa o. Mo fẹ́ sọ kíní kan fún wa nípa bí ọ̀rọ̀ Boko Haram bó ṣe bẹ̀rẹ̀ níwọ̀nba. Mo ti sọ rí wípé láti 1978 ìbéèrè bí àwàdà ló ti bẹ̀rẹ̀ láti gba Izalatu Bidia wa Iqamatu Sunnah. Àwọn gangan tọ́lọ̀ rí gbà wá, wọn ò mọ ìtumọ̀ rẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí ìrìn débi ìrìn, àwọn kan bẹ̀rẹ̀ sí máa ya. Tí wọ́n bá tún débi ọ̀rọ̀ tún ní yéra wọn, wọn ó tún ya. Torí pé Ọlọ́run gangan kọ́ ni wọ́n gbà lérò. Títí tí tó fi wá di wípé mo mọ̀ tán jù ẹ lọ, ọmọ tó mi, wọ́n fi bá débi tán bá dé. Kí ló wá bí ti Boko Haram? Mo ti define rẹ̀ fún wa lọ́pọ̀lọpọ̀ ọgbà. Bó tilẹ̀ jẹ́ pé níbi ọ̀rọ̀ ti Ògbómọ̀ṣọ́ ń bì ló fẹ́ jẹ́ tuntun nípa bí mo ṣe ń define rẹ̀. Torí mo ti sọ lọ́pọ̀lọpọ̀ àwọn tapes tó ti síwájú pẹ̀lú àwọn Cof TV, pẹ̀lú àwọn Flip TV, pẹ̀lú àwọn Galaxy, lọ́pọ̀lọpọ̀ interviews náà ti ṣe pẹ̀lú mi. Mo ti yànnàná rẹ̀ níwọ̀nba fún wa. Haúsá tó bá ilé sọ fún ẹ pé Boko, èyí ò ní pé ìmọ̀ ẹ̀kọ́ ìgbàlódé tá ń pè àwọn òyìnbó máa ń pè ní Western education inú wọn ń gbà lérò. Tí wọ́n bá wá ní haram, èdè Lárúbáwá ni, tó sì jẹ́ nǹkan tó hàn sí gbogbo wa àti Yorùbá àti Haúsá àti gbogbo wa tá a jọ mọ̀ wípé tí wọ́n bá lè sọ pé haram, nǹkan tí ò dáa ni, tí Ọlọ́run bá tí ò yọ́nú sí. Ń làwọn pè tí wọ́n pè ńgbà náà wípé Boko Haram. Ṣùgbọ́n ẹni tó ṣe aṣíwájú wọn yìí kì í ṣe ordinary olódo, he is a professor, ọ̀mọ̀wé gidi ni. Kódà ó serve as commissioner ní under vice president Nàìjíríà ti sìn yìí. Wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ rí dáadáa, wọ́n jọ ṣiṣẹ́ ní Maiduguri dáadáa. Vice president mọ̀ délédélé, alájọṣe ni wọ́n. But ọ̀rọ̀ òṣèlú ló bá wọ̀. Nígbà tọ́rọ̀ òṣèlú délẹ̀ tí n ti ń fẹ́ àbí tán jọ gbà tí kò rí bẹ́ẹ̀ mọ́, ó gbé àwọn kan dìde gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń gbé yẹn dìde ní ìsìn ní ilẹ̀ Yorùbá tí wọ́n ti fẹ́ fi Ògbómọ̀ṣọ́, tó ti fẹ́ fi wọ́n ṣe base, wọ́n fẹ́ fi Ògbómọ̀ṣọ́ ṣe ọ̀kan nínú base wọn. Wọ́n wá wọ́n fi base tí mo mì ní ibi tán fẹ́ fi ìdí múlẹ̀ sí, tán fẹ́ pilẹ̀ rẹ̀ sí, tó yẹ pé tó lágbára tí wọ́n gbẹ́sẹ̀ lé lórí náà fẹ́ f'Ògbómọ̀ṣọ́ ṣe. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní gbogbo àsìkò ìgbà náà? Nígbà tó wí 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 tó sọ̀rọ̀ tí wọ́n gbọ́ tiẹ̀. Olórí ìjọba Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Ọbásanjọ́ ló lọ rí bá lálejò. Nígbà tí Ọbásanjọ́ kúrò lọ́dọ̀ rẹ̀ tán, tí wọ́n ń sọ̀rọ̀ àlàáfíà lù, láàrin 30 ìṣẹ́jú tí Ọbásanjọ́ kúrò lọ́dọ̀ rẹ̀ kí Ọbásanjọ́ tó dé airport, ó ní wọ́n ti pa. Pípa tí wọ́n pa, Ó jẹ́ ìnira gidi gan, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn èèyàn rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ wàhálà. Nígbà wọ́n bẹ̀rẹ̀ wàhálà, wọ́n taari ọlọ́pàá síta. Ọlọ́pàá bẹ̀rẹ̀ sí mọ́ yìnbọn, wọ́n pa díẹ̀ nínú àwọn èèyàn wọn. Níbẹ̀ nínú ti bí wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa lọ sí police stations. Police station náà ti bẹ̀rẹ̀ náà ti ń lọ rí na àwọn ọlọ́pàá, ká àwọn ọlọ́pàá mọ́nú barracks nínú police post. Wọ́n yé dénú ilé wọn, police post yẹn gangan ni wọ́n lọ, wọ́n nà tán bá fẹ́ nà, wọ́n pa ẹni tán bá fẹ́ pa, wọ́n sì gbébọn, wọ́n kó bọn tán bá bá ní ibẹ̀ yẹn wọ́n ń lọ. Nígbà tí àwọn tó nílò wọn nílò wọn, àwọn ẹni kò ní ìdíkẹ́ wọn lọ rè kó bọn tí ò lágbára. A ní àwọn ìbọn tó lágbára gidi gan tó yẹ pé tẹ́ bá sì jágàmù ní tẹ́ bá ti ń jù báyìí, ó ń lọ́nu. Ẹ má wulẹ̀ dára yín láàmú, jíjẹ múmu náà ó mọ̀ ṣe fún yín, owó wà nídìí ẹ̀. Máa ń ṣe mú wọn mọ́ra nìyẹn. Ibo lẹ wá fẹ́ ṣe? Ẹ lọ rèé mú bí tó yẹ pé tá bá gbé ti fẹ́ wá bá yín, ọ̀nà ó jìn, àti sáré wá bá yín, ọ̀nà ó jìn. Ẹ lọ rèé wá oko òbí kan kẹ́ lọ rèé dúró sí náà fi lọ rèé dúró láàrin ìbòjì Nàìjíríà sí Chad. Náà fi lọ dúró níbi Sambisa. Díẹ̀ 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 náà ń wọlé sílùú mọ̀yàn lára. Kọ́mọ̀ síjà, kọ́mọ̀ sógun kan sọ pé kéèyàn lọ rèé múyàn wá láti Sambisa, láti Nàìjíríà, láti Èkó àbí láti Àbújá, kọ́ lọ múyàn wá láti Sambisa. Nígbà tí ọba ìdébẹ̀ yóò rẹ̀ ká tó wá pé kéèyàn kó gbé jáde dé pé òun fẹ́ lọ rí jà nínú igbó jigunjigun. Ẹ wá jẹ́ ká bira wa léèrè, báwo ni wọ́n ṣe ń jẹ, báwo ni wọ́n ṣe mu, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Àwọn aláníyì náà, wọ́n fún wọn ní jíjẹ náà, fún wọn ní mímu náà, fún wọn lépo tán fi sí mọ́tò. Láti Chad náà ti ń gbé wọn wọlé. President Chad tẹ́ rí pé wọ́n padà pa, tọmọ rẹ̀ padà gún, wọ́n jọ dára wọn ni, torí ńgbà tó di pé owó ò wọlé mọ́, tí problem ti bá wọn, wọ́n ti jẹ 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 lára Nàìjíríà. Ibi tí wàhálà gbé ti bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo èmi ní Chibok girls, kò ṣe Chibok girls, gbogbo ń tó bí nìyẹn. Ẹ jẹ́ ká mú àwọn eléyìí tá a bá mú, á béèrè owó fún wọn, á béèrè àmọ́ owó tá a mọ̀ fi ṣayé. Ẹ jẹ́ ká mọ̀ bìrà tá a bá béèrè billions, tá a bá béèrè millions, tá a bá kó gbogbo ibo náà ti ń ná, ibo náà ń kó sí. Àwọn tá ń gbà lọ́wọ́ wọn, wọ́n fún wọn lówó franco pole tí wọ́n ń ná. Ẹ má jẹ́ ká jókòó sínú òkùnkùn, ẹ jẹ́ ká mọ̀ ṣèwádìí nǹkan tá a bá mọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ ṣèwádìí nǹkan tá a bá mọ̀. Gbogbo ibi tó bá ti ní àlàáfíà báyìí, wọ́n máa wá yìí, wọ́n máa wá aburú fún bẹ́ẹ̀ ni, torí bí aburú náà ti ń jẹ. Àwọn òyìnbó aláwọ̀ funfun tẹ́ ń rí yẹn, wọn ò mọ bí wọ́n ṣe ń roko, wọn ò mọ bí tẹ́gbẹ́ ti lè gbin ẹ̀wà, wọn ò mọ bí tẹ́gbẹ́ ti lè gbin ráìsì. Ọjà wọn tí wọ́n ń tà jù ìní ọta ìbọn àti ìbọn. Ojoojúmọ́ nìkan máa ń wá ìbọn tó lágbára, èyí tó yẹ pé tán bá yìn ín gbígì láàyè ibi tí mo wà yìí lẹ́kọ̀ọ́, tí wọ́n bá yìn ín tí ọ̀lọ́rẹ̀ dún bírú Àbújá, iná máa ṣe kiri. Tí a ò bá sì ti bẹ̀rẹ̀ sí í máa bára wa jà, báwo náà ṣe fẹ́ ta nǹkan ogun wọn? Wọ́n wá ti ṣe bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká purọ́ tán ara jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ wà ńlẹ̀ débi pé àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì ti mọ̀ wọ́n, wọ́n ti kọ́ ẹ̀kọ́ gidi, wọn ò rí wọn lò. Wàláhì, wọn ò rí wọn lò. Òdodo ọ̀rọ̀ pé ká mọ́ sọ̀hún, wọn ò rí àwọn Kìrìsìtẹ́nì wọ̀ tó bí wọ́n ṣe wọ mùsùlùmí. Kì í pé wọn ò rí wọn mú pàápàá, wọ́n mú ọ̀bá tán lè mú láàrin wọn, ó sì níbi tí wọ́n ń lò wọ́n sí. Ṣùgbọ́n níbi ẹ̀sìn náà ti rí bí mú mùsùlùmí, torí pé lójoojúmọ́ ìwọ ọ̀mọ́ ké hákẹlẹ̀bẹ̀ kó tó pọ̀ lọ́hùn fún imú rẹ pọ̀ kó tó sọ̀rọ̀, kò mọ́ kí. Síbẹ̀síbẹ̀ a ò rí nǹkan kan change níbi irun àyílà, àlásàrì, mọ́gìrìbì, ìṣáì àtàsùbáì, a ò rí nǹkan kan change ńbẹ̀ pé bó ṣe yẹ kó rí náà lórí. Ẹ má bínú, ibi tá à ń lọ kò jìnnà.
Àwọn ibi tá a yà sí ló fẹ́ pọ̀. Ibo ló gbé ti wá kọ́ Ògbómọ̀ṣọ́ lẹ́sẹ̀ lọ́rọ̀ àtàǹsọ yìí? Bẹ́ẹ̀ ni irinṣẹ́ wọn ìní irú wọn, irú àwọn tán fẹ́ gan ìní Mufti Ìwó. Mufti Ìwó sì ti ríru ọmọ táwọn need lára Yunusa. Níjọ́ wo ni ọ̀rẹ́ wọn bẹ̀rẹ̀? Níjọ́ náà mọ́ra wọn? Kí ló ṣe tó yẹ pé kò sí ń bẹ̀ nígbà tán fi fẹ́ fi wérí, tán fi fẹ́ fún ráwàní gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́? Àwọn tí wọ́n ń sáré wá sÓgbómọ̀ṣọ́ tán ń lọ tán ń bọ̀ yìí, ìkan náà ni wọ́n. Àwọn tí mo lè gba ẹ̀rí jẹ́ níwọ̀nba nínú wọn, wàláì tàláì, gbogbo ẹnu ni mo fi sọ, ìní àwọn bàbá wa kí ó gba gold, ìní àwọn bàbá wa Suleiman Ọlọ́rẹ̀ àti bàbá wa kẹta látẹ̀dẹ̀. Kí ni túmọ̀? Torí pé wọn ò di àkídà àwọn kinní yìí mú. Ibi tó kù díẹ̀ káàtó fún tiwọn kò ju wípé ṣé lẹ́nu mi ni wọ́n ti gbọ́ pé ìyàwó baálẹ̀ lájẹ̀ẹ́. Àìlè iṣẹ́ akínní nǹkan tó dà wọ́n láàmú pẹ̀lú wíwá sÓgbómọ̀ṣọ́ tó ń wá sÓgbómọ̀ṣọ́. Bàbá wa Imran Ẹlẹ́hà, ẹ wá sÓgbómọ̀ṣọ́ nítòótọ́, wọ́n sì wá parọ́ fún kábíyèsí. Kí ló ṣe tó fi jẹ́ pé àkídà yẹn máa sọ pé Ọlọ́run sọ pé ànábì sọ pé, ó wá jẹ́ pé kò sí nǹkan míì tẹ́ ń ṣe láyé ìju irọ́ lọ? Kí ló dé? Ẹ wá sÓgbómọ̀ṣọ́, ẹ ń sọ fún kábíyèsí pé ẹ̀yin lọ sẹ́kọ̀ọ́, ẹ bá ọba Akínolú sọ̀rọ̀ pé gbogbo àwọn ìmáàmù láti ibi tó ń ṣe dáadáa, gbogbo 25 lẹ ti plant àwọn èèyàn síbẹ̀ lẹ ti bẹ̀rẹ̀. Ṣé léyìí ṣe bàbá ńlá irọ́? Ẹni tẹ́ ń sọ fún sẹ́rù pógọ̀ ni ó gbọ́ yín nod, ẹ wá polówó rọ yín, màá sì rí yín, màá sì dákẹ́. Òpùrọ́ ni yín. Bẹ́ẹ̀ ṣe wíhun, Èkó làwa wà, àwa náà ti délé, àti wádìí àwọn ìmáàmù tí wọ́n yọ tán plant ti sí wọn. Ìmọ̀lẹ̀ àdínì ni mo jẹ ní Àgùdà Òkèlà Central Mosque. Mo ní access sí kí n béèrè lọ́dọ̀ lé, kí n béèrè lọ́dọ̀, kí n béèrè nínú àwọn groups mi ta tún wà. Mo ní access sí. Ẹ ti lọ rèé polówó ọjà arúntẹ tẹ fẹ́ wá gbé kalẹ̀, tẹ fẹ́ plant sÓgbómọ̀ṣọ́, ẹ ti lọ rèé polówó rẹ̀ f'Akínolú, wọ́n ti lé yín dànù. Bàbá wa Akínolú sọ fún yín wípé mọ́sálásí tó wà Central Mosque Èkó, ọba ló ní, àwọn náà sì ń fi ìmáàmù jẹ. Ṣé wọn ò sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé wọn ò sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé ẹ sọ bẹ́ẹ̀ fún kábíyèsí tiwa pé nǹkan sọ fún yín nìyẹn? Wọ́n ní nígbà tí àwọn tí wọ́n ń kírun, àwọn kírun kírun láyé jọ́hun tí wọ́n bẹ̀rẹ̀, àwọn ará Maiduguri àtàwọn ará Dahomey tí wọ́n máa wá, àtàwọn Sàró tó ń pè ní Sàró ní ìsìn, àwọn Sierra Leoneans tí wọ́n máa kírun. Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ńgbà náà? Àwọn oníṣẹ̀ṣe ń dà wọ́n láàmú. Ìgbà yẹn náà lọ́ba àgbà náà sọ pé ilẹ̀ tó wà ń bí, ẹ máa bọ̀, kí kálukú ọmọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kọ́mọ́dé pé yóò máa di ìjà. Ẹ mú ilẹ̀ síbẹ̀ yẹn, ẹ máa sin náà níbẹ̀. Bí Central Mosque Èkó bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bí bá ti ṣe wà yìí, àṣẹ olè wálé ní tẹ́lẹ̀ lọ, ẹ ti lọ rí sọ fún ẹ pé ẹ fẹ́ yọ lágbá, ẹ fẹ́ lọ, ẹ fẹ́ àwọn tẹ̀ ń gbìn kálẹ̀ káàkiri fún kínni? Ọlọ́run bá ní yóò ní. Èmi o, mi kì í challenge yẹn pé kí ló ń ṣe níṣẹ́, torí pé àìmọ̀kan ní máa ń fà bẹ́ẹ̀. Ilé ayé ti lu jára wọn, èèyàn lè má jáde ní yàrá rẹ̀ lógún ọdún tó yẹ pé tí ó sì jẹ dìgbà táyé ó fi parẹ́, tí ó sì ṣe haram, wàláhì Ọlọ́run ó ṣe fún un.
Níbi tí ayélujára dé nínú jẹ́ kọ́ yẹ pé àwọn aláìmọ̀kànmọ̀kàn pé kí ni í ṣe, kí lọ́jọ́ kò tì. Ojú mi ò kónú, ẹ̀kẹ́ mi ò kónú, mo sì tún sanra ju ẹ̀yin tẹ fi pé bóyá nǹkan kan lẹ́ ń ṣe káyé orí yín lọ. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni mo ní nǹkan tí mò ń ṣe, mo sì jókòó tì, mo sì lẹ́rìí lé lórí. Tí ẹ̀ bá bọ́ sórí line tó bá lọ rí wádìí mi, yóò bá mi bẹ́ẹ̀. Fóònù tí mò ń lò àti gbogbo nọ́mbà tí mò ń lò, gbogbo data mi pátápátá ló wà ńbẹ̀, àti email mi ni o, àdírẹ́sì ilé ni o, tògbómọ̀ṣọ́ ni o, tí gbogbo tí wọ́n wà ní gbogbo ẹ̀ pátá ló wà ńbẹ̀, torí pé mi ò ní any criminality tí kankan tí mò ń ṣe, nǹkan tó lòdì sófin kan tí mò ń ṣe kò sí ńbẹ̀. Wàláhì kò sí níbẹ̀. Ọkàn mi tẹ́tù, ọkàn mi wọ́n free, mo free gidi. Àwọn táwọn á gbé mi, táwọn arrest mi, kí ló yẹ ká rí mi arrest? Because I gave them my address. Ó ti wà ńlẹ̀ already fún gbogbo ayé kan rí. Àdúgbò bíi tí mò ń bọ̀, tí mò ń gbé ni wọ́n ti wá. Tó bá ti lè ṣí báyìí, tó bá ti lè ṣí báyìí, tó bá fi track mi fúnra rẹ̀, wàá lè track mi. Mi ò ní tí mò ń bò. Tẹ́mi yìí bá lọ, ó padà síbi tọ́lọ̀ bá fẹ́ kó wá nìyẹn. I fear nothing. Ìsìn níye sọ, kò sí nǹkan tẹ́lẹ̀ fi threaten mi o. Wàláì tàláì, kò sí tẹ́lẹ̀ fi threaten mi, tẹ́lẹ̀ fi pé kí n mọ́ sọ̀rọ̀ mọ́, jẹ́ pé kí n mọ́ sọ̀rọ̀ wọn, kò sí. Wàláì kò sí. The best of a friend I'm going to have in my life ilẹ̀ tó bá sọ òdodo, tó bá dúró ti òdodo, tí ò gbẹ́sẹ̀ rẹ̀ kúrò ń bẹ̀. Kí ló dé tẹ́ fẹ́ bà ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ fún wa? Ara rẹ̀ ní Yunusa bẹ̀rẹ̀ yẹn, bí wọ́n ṣe ń plant ló jẹ́ kán pé òkè títí ẹni tó bẹ̀rẹ̀ ni pé bẹ̀rẹ̀ sí í máa ṣe látàwọn ìdílé kọ̀ọ̀kan, ló jẹ́ kọ́kọ́ kọ́ mú àwọn ìdílé mẹ́rin kan pé mo fi ń jẹ báyìí, mo fi ń jẹ báyìí, mo fi ń jẹ báyìí. Tí wàhálà bá dé, àwọn ìdílé yìí wọ́n wà pẹ̀lú wọn. Àwọn ìdílé tó bá tó súnmọ́ àwọn yẹn náà tún sojú kòkòrò wọn pé a ò ní gbà kí nǹkan kà wọ́n lágbájá, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Tí ò bá yé wa nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Gbàtọ́ lọ tán lọ rí fi ìmáàmù àbájẹ́ lọ rí béèrè ilé béèrè ló wà nínú rẹ̀ ní pé àwọn fi ìmáàmù àgbàlá gbogbo ẹ̀ làwọn fi jẹ báyìí, wọ́n ló lórí gbogbo ẹ̀ mọ kọ̀ǹtró rẹ̀ kíní kan àgbàland láti mọ gbó wọn láyà. Àwọn èsì gbàgbé pé gbogbo máa ń ṣe ń ṣe pẹ̀lú wọn, tí wàhálà bá dé, àwọn náà kọ́kọ́ gbógun tì wọ́n. Gbogbo àwọn ọmọ tẹ́lẹ̀ tí wọ́n ń gun mẹ́ṣíìnì òfò kálẹ̀ káàkiri, wàláhì tàláhì kò ná àwọn tí wọ́n ń kọ́ wọn àbáwọn tí wọ́n ń lò wọn, ní tí wọ́n ná lé wọn lọ́wọ́ kò ná wọn ní kọ́bọ̀. Wọ́n ń bọ́ wọn kalẹ̀ ní. Èèlò ní mẹ́ṣíìnì pátápátá tuntun rẹ̀ 1.2 million, kò jámọ́ kankan lọ́dọ̀ wọn. Wọ́n lè kó 200,000 rẹ̀ kalẹ̀. Ṣẹlá sì mọ̀ pé ṣe tàwọn ẹ mọ̀ ṣe lọ. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, ọmọ yín ọ̀gbàgbà fọ́, ó ń kásọ wọlé, ẹ rójú olè ẹ ò mú. Ẹ bá wọ ẹni tó fẹ́ mọ ìpèyàn lọ́lọ́sà pé eléyìí olè ní, eléyìí ò níṣẹ́ kan lápá. Kí ló ń ṣe? Kí lẹ̀ ń ṣe tẹ́ ń fi ń dín tẹ́ ń di? Kí lẹ̀ ń ṣe tí ẹ bá ṣe pé àwọn náà lè ń bá ṣiṣẹ́? Bàbá wa kábíyèsí ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o, mo fẹ́ rọ̀ yín, tó bá ṣeé ṣe pé kán máa ń play téèpù jọ tí ẹ pé àwọn ìmáàmù, ẹ pé gbogbo àwọn mùsùlùmí kan wá bá yín ní ààfin, ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ bá àwọn mùsùlùmí ìlú sọ, mo fẹ́ kán play téèpù yẹn fún yín níbi ìparí. Ẹrú Ọlọ́run kan fún yín ní ìmọ̀ràn níjọ́ náà. Ẹ dákun, mo fẹ́ kẹ́ tún àárín yẹn wò, kẹ́ wò, kẹ́ repeat, kẹ́ tún tún, kẹ́ tún tún wò. Tá a sì lẹ́rú Ọlọ́run náà kéré tí ò kéré nínú ilé ayé, K1 the ultimate nínú sísọ ọ̀rọ̀ títọ́ Ọlọ́run. Mukadam Mukadam wà ẹ̀sìn àwọn gangan ti sọ fún yín, ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi ni pẹ̀lú wípé bí Yìí ṣe ń sọ òdodo fún wa tó nílùú, a ò kákún. Ṣé Abdulmumini ti sọ síwájú? Wọ́n fún yín nímọ̀ràn níjọ́ náà, bàbá, pé kẹ́ ẹ ṣọ́ra pẹ̀lú àwọn tá a lẹ fẹ́ fún ní olùmọ̀ràn yín. Adúpẹ́ fọlọ́run wípé ẹnìkan ò lè jókòó sí gbòòrò Ògbómọ̀ṣọ́ ní ìsìnkú sọ pé òun constitute àwọn ìgbìmọ̀ kan báwọn làwọn bá yín ṣe yàtọ̀ sáwọn olóyè yín tẹ́ ń bá lò. Ọlọ́run bá kò sì ní bà yín pẹ̀lú wọn jẹ́. Wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra. Mo rò pé nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ yún, kò tí ì ju nǹkan bí 30 ìṣẹ́jú lọ ni Yunusa ti bẹ̀rẹ̀ sí í máa fi bóun ti ṣe jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́ ló ti bẹ̀rẹ̀ sí í máa fi hàn yín. Lójú yín ló ti tẹ gbogbo ojú àwọn àgbààgbà ìlú mọ́lẹ̀, débi pé nígbà tí wọ́n sọ pé kí mufti gbogbo Ọ̀yọ́ State pé kó wá ṣe àdúrà náà ní kó wá ṣe, ó sì mú microphone, ó sì tì bá pò lójú yín pé kò ní. Látijọ́ náà ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa fi wá rẹ̀ hàn. Kíní yẹn yà yẹn lẹ́nu kó tó rí pé bàbá wa ààrẹ àgọ́ sọ wípé bàbá wa ààrẹ àgọ́ sọ pé arákùnrin yìí, ẹ jẹ́ kó dìde kó bá wa ṣàdúrà. Mufti fi ṣàdúrà níjọ́ náà. Ibi tá à ń lọ gangan ni wípé àwọn tẹ́ ẹ rí tí wọ́n wá ń bá yùn bàbá ẹ ṣe ní táwọn àwọn Ìgbò máa ń pè ní ọdún mọ́, ó ti da bẹ́ẹ̀ náà, ó ètò tó gẹ́ẹ́ kán mọ̀ wá mọ́. Ọgbọ́n tí wọn ò tí ì jọgbọ́n àwa táwa l'Ógbómọ̀ṣọ́ lọ. Ìmọ̀ wọn náà kán dákun, Ọlọ́run lọ́mọ bí ṣe máa wé rẹ̀. Àwa náà ní ìmọ̀ tá a fi lè ṣayé wa níbẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Wọ́n wá ń polówó ọjà ara wọn ni, tí kìí ṣe pé wọ́n ní ẹ̀pọ̀ tó gẹ́. Eléwo nínú wọn ló lè gba nǹkan tẹ́yìn gbà mọ́ra wọn nínú wọn, ká tó wá pé bíbí rẹ̀ wo ló wà lára Yunusa tí wọ́n fi ń torí rẹ̀ lọ, tí wọ́n ń bọ̀, tí wọn ò lè sùn sí? Èmi ò kéwọ́ o, mi ò ní mọ̀ o, àmọ́ béèrè ọ̀kan ṣoṣo tí mo kàn mọ̀ ní pé, tí mo kàn mọ̀ tó sì dá mi lójú ni pé nínú gbogbo ẹni tí ó bá jẹ́ aṣíwájú, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní tẹríba, tí ó ní wá ìrẹ̀lẹ̀. Ṣé yìí ń gan wà lára Yunusa tí ó sì ní ní àfojúdi só wà lára rẹ̀? Ẹ̀yin tẹ́ ń sáré kálẹ̀ káàkiri, àbẹ́yìn tẹ́ ń pọ̀npọ̀n kó pọ̀n sẹ́yìn. Ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tẹ́ tí wọ́n sọ̀pọ̀tì ní Ògbómọ̀ṣọ́, wọn ò tí ì mọ̀, wọn ò sì tí ì gbà wípé wọ́n ń lo àwọn náà lọ́wọ́lọ́wọ́ ni, torí pé wọ́n taari Yunusa láti mọ ṣe tó fẹ́ ṣe ni. Tí wọ́n bá ti lè achieve aim wọn, wọ́n gba wọn dànù sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n sọ pé wọ́n rán wọn níṣẹ́ tí wọ́n jẹ́. Wàláì, wọ́n ń gbalẹ̀ kiri ni, wọ́n ń gbalẹ̀ kiri, wọ́n ń gba mọ́sálásí ká ní. Nílẹ̀ Yorùbá ń bì pẹ̀lú ògùn Ọlọ́run, màá tún try láti pé kí n tún sẹ̀yẹ̀ tún bá yín mú examples wá bí wọ́n ti ṣe ṣe tán fi gba mọ́sálásí mọ́ wọn lọ́wọ́ nílùú nìyẹn. Ẹ lọ́ọ́ de béèrè nǹkan tó ṣẹlẹ̀ lérúwà náà. Ẹ lọ béèrè nǹkan tó ṣẹlẹ̀ lérúwà, wọ́n ṣe ṣe láti lọ gbà. Bàbá, ẹ má jẹ́ kẹ́ni kankan kó fi júùjú kó fi jù yín lójú, kó má fi Islam kankan má fi purọ́ fún yín. Àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ICIC, àwọn Taliban ní nǹkan kan, àwọn náà ń wọlé tiwa wá bá wa. Fọ́tò bíi tí ẹlẹ́hàá pẹ̀lú Yunusa àtẹ́lẹ́jọ pàdé ibi tí wọ́n ti ń ṣèpàdé, mo ní fọ́tò rẹ̀ lọ́wọ́. Nínú fọ́tò yẹn, àwọn mẹ́rin ni ló wà lórí ìjókòó. Kamaldeen, àáfàá Kamaru Kamaludin, MITV ló ti bẹ̀rẹ̀. Mo mọ̀ dáadáa bí a mọ náírà ń kọ́bọ̀ ni gidi tí èsì wọn ni ó wà lórí ìjókòó. Bàbá wa Imran Ẹlẹ́hà, àwọn náà wà pẹ̀lú wọn. Kí ni nǹkan tó ń jọ ń ṣe papọ̀? Ọ̀rọ̀ ẹ̀sìn náà ni àbí? Saheed Shittu tó wá sí Ògbómọ̀ṣọ́, ilé kéwùdí mélòó tó dálẹ̀?
Ọ̀rọ̀ ẹ̀sìn mélòó wo ni wọ́n ń gbọ́ lórí kíní tí máa ń ṣe tí wọ́n sọ pé a sì kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó sọ yìí? Ẹ̀kọ́ lè wà ń bẹ o lórí àwọn ká búra ẹni, lágbájá rí báyìí, tàmọ̀dó rí báyìí, ẹ má bínú, kò ní wáyé mọ́. Lágbájá ẹ jẹ́ kó sọ̀rọ̀, tàmọ̀dó ẹ jẹ́ sọ̀rọ̀. Nígbà tí ó bá tún di nǹkan bíjọ́ mélòó kan, wọ́n sọ pé wọ́n fún un lówó kó wá sọ̀rọ̀ ni. Ẹ má bínú, ẹni ìjọsìn táwọn wí fún yín ní ìjọsìn yẹn ó tún ti ṣẹ́rí padà o. Àṣé wọ́n fún un lówó ni, ẹ má gbọ́ o, ẹ jẹ́ kí n pè wọlé ní ìsín o. N tí àwọn èèyàn fi ṣe ayé nìyẹn o. Èyí Saheed Shittu yẹn àná lọ́jọ́ sí Kamaldeen tájọ jókòó pẹ̀lú Yunusa pẹ̀lú ẹlẹ́hà nítorí pa wọ́n pọ̀ nù. Ibi tí wọ́n ń lọ ló yé wọn o. Àná ni bàbá ìyàwó rẹ̀ ni, kì í ṣe pé an extended kò òun ló bí ìyàwó tó wà lẹ́dẹ̀ẹ́ Saheed Shittu. À ń follow wọn online, gbogbo mọ́sẹ́njọ́ ń búra wọn pẹ̀lú ọ̀kan lọ́mọ òní wọ́n dọ̀ rẹ̀ ọ̀la wọn ọjà ọ̀dà wọn fi lágbájá joyè, wọn á ní wọn fi joyè mọ́ àsí ń bẹ̀. Wọ́n mọ̀ gbé fọ́tò ara wọn síbẹ̀ pé àwa ń bẹ́ gbà. Kí ló dé? Gbogbo tẹ́ ẹ ṣe títí títí tẹ́ ẹ fi ń da problem lẹ̀ nílọrin, ẹ wá gbé wò Ògbómọ̀ṣọ́. Gbogbo tẹ́ ẹ ṣe títí tẹ́ ẹ fi ń da problem kalẹ̀ ní Ìlọrin, ẹ gbé wò Ògbómọ̀ṣọ́. Irú rẹ̀ náà lẹ́ ń ṣe níwò, lẹ́fẹ́ wá fìdí rẹ̀ bọlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Kì í ṣe pé mo ẹsẹ̀ fẹ́ wá o, bọ̀ torí pé mo bá sọ̀rọ̀ kí mo bá jẹ́ pé lórí ìgbàgbé ni màá fi sórí tébù níbí. Àwọn ìdí pàtàkì tó pé màá mọ tari sí tẹ́yìn gan náà tẹ́ mọ̀ gbọ́ tẹ́ mọ̀ rí pé ṣé èèyàn lè hurú wà báyìí kóun pẹ̀lú kábíyèsí ó sì tún jọ jókòó kan sọ pé wọ́n jọ ń ṣèlú. Tí ò bá nítumọ̀, kí lẹ̀ ń bẹ̀bẹ̀ ká fún, kí lẹ̀ ń gbé àwọn èèyàn dìde kiri fún? Ìbéèrè mi nìyẹn. Àmọ́ sẹ́, mo ti pè ní méje fún yín, láwọn méje tí ò lè mú bọ́. Ó ṣeé ṣe, kì í ṣe pé mo ṣàdéhùn fún yín, ó lè ṣeé ṣe kí n tún bá wá bí mẹ́ta kan kún tó yẹ pé yóò tó bí 10 tí màá gbé kalẹ̀ fún yín tẹ́ẹ̀rí ìtumọ̀ tí Yunusa ò fi lè ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ́. Màá tuntun sọ o, òkú ọmọ inú wọn jọ gbé lọ́wọ́ pẹ̀lú àwọn tó ń jọ ń gbéra wọn kálẹ̀ káàkiri. Wọ́n wá mú tùràrí, wọ́n wá finlé lórí pé torí kí òórùn rẹ̀ kó wọ́n bá hàn jáde. Àmọ́ tí tùràrí bá parí iṣẹ́ rẹ̀ ńkọ́, òórùn òkú ó jáde. Ntí èmi yìí mọ̀ ó ní pé Yunusa ti lọ. Ọjọ́ lílọ rẹ̀ la kàn tí mọ̀, torí gbogbo nǹkan ló wà lọ́wọ́ Ọlọ́run. A ò ní dájọ́ sí i. Alimul gaibi wa shahada, Ọlọ́run ọba ló ní. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sáré kiri torí rẹ̀, ẹ má jẹ́ ọ lọ, ẹ má jẹ́ kó sì, ẹ ó padà gbèrè ìtìjú bọ̀ ni. Ẹ̀yin ọmọ tán sì ń kọ́ nǹkan kókó, tẹ́ ń sọ̀rọ̀ burúkú sí kábíyèsí, tẹ́ ń sọ̀rọ̀ burúkú sáwọn èèyàn nínú ìlú. Ẹ̀yin nu ahọ́n yín nu, inú tí bá mọ jẹ́ nígbẹ̀yìn ẹ mọ̀ gbọ́. Àwọn tó ń pa ìtànkítàn nípa ilé Ayílára, wọ́n rán wa níṣẹ́ ni o, torí àwa náà ò ní fẹ́ jẹ̀bi. Ní tí wọ́n ń sọ sí rọ́ ni sóòótọ́ ni. Àwa náà ti lọ rí ṣèwádìí o, kódà ti ṣèwádìí débi pé a ti pe àwọn èèyàn lókè ọ̀yà tá a sì ti rán wọn níṣẹ́. A ó compile ẹ̀, padà mọ̀ gbọ́. Ẹ ó padà mọ̀ wípé kìí ṣe gbígbó ara ìnìbẹ̀rù Ọlọ́run. Ànábì náà sì ti sọ, ààrẹ tí ó farọ rẹ̀ sí lọ́hùn yóò fọ̀sán sọ lọ́hùn, tó bá ti dọ́wọ́ alẹ́ rẹ̀ báyìí, iṣẹ́ ọmọ náà ní ọmọ wò. Ẹ má jẹ́ ọkọ rẹ̀ àyìn lẹ́nu nígbà tẹ́ bá arúgbó tí máa ń parọ́ tí ọmọ kó mọ̀ pé ní ìṣẹ̀lẹ̀. Ìyẹn lè mọ mutí láàárọ̀, kó mu lọ́sàn-án, kó mu lálẹ́, kó mọ̀ sí gbogbo tó bá wù nígbà tó bá yẹ tó bá fẹ́ parí rẹ̀, tí ọlọ́ọ̀dẹ parí rẹ̀ sójú ọ̀nà títọ́ Ọlọ́run ọba. Ìbẹ̀rù Ọlọ́run ló síwájú. Wọ́n kàn sójú ọ̀rẹ́ mi rí, Nasiru ní Jos, nígbà ayé ìgbà tán fi máa da ọ́ìlì sí sórí yẹn, àwọn obìnrin tán máa da ọ́ìlì sórí, tán máa ṣe jẹ́rì. Ó lọ ṣe jẹ́rì, ọ́ìlì yẹn sì ń kán lára rẹ̀ báyìí. Ó wà lórí mẹ́ṣíìnì pẹ̀lú ṣòkòtò pẹ̀lú aṣọ péńpé. Mẹ́ṣíìnì lọ kó sábẹ́ tírélà. Nígbà tí ó mórí lọlẹ̀ báyìí, ó ní la ilaha illallah, kò tí ì wí Muhammadu Rasulullah délẹ̀ báyìí tẹnu rẹ̀ fi padé. Àwọn obìnrin Haúsá tó wà lábẹ́ títí gba gbogbo wọn sáré mú aṣọ òbúra, aṣọ òbúra wọn fi bó mọ́lẹ̀, wọ́n gáìdì ẹ̀.
Wọ́n sáré pé àwọn èèyàn pé ń ta gbọ́ tá a rí tọ́mọbìnrin ṣe nìyí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gádà rẹ̀ dán lọ rí wẹ̀. Ó kúkú ṣẹ̀yídí tí wọ́n sì wá ń bẹ tó ń tọrọ rẹ̀, tó ń sọ pé nìkan wọ̀ náà, ẹnìkan ṣe kínní, wọ́n ń pín nínú ilé yín ni, ẹ̀yin lẹ́ ń ta ni. Àárọ̀ rẹ lórí tó ń dunnú, ó tí mọ tọ́lọ́run fẹ́ fọ̀sán rẹ ṣe ni, ó tí mọ tí Ọlọ́run fẹ́ fi ọ̀sán rẹ tó fẹ́ fi ṣe ni. Nítorí kan fẹ́ sọ fún wa ni pé ẹ jẹ́ ká lọ ṣọ́ra. Gbogbo ẹ̀yin onítànkítàn, a dúpẹ́ fún yín, a dúpẹ́ fún yín. Àwa náà ti ń béèrè torí pé àwa náà fẹ́ jẹ̀bi. Gbogbo bẹ́ẹ̀ ṣe jẹ́ tẹ̀ fi lè wálé mọ́, ó ti ń tẹ̀ wá lọ́wọ́. Àbí tó bá dá yín lójú pẹ̀lú tàn yín, ẹ mọ́ bọ̀ wá sáàfin Ògbómọ̀ṣọ́ kẹ́ wá pìtàn. Ẹ ò lè wálé torí pé ẹ ti ba ilẹ̀ jẹ́. Ó sì ń bẹ lọ́wọ́ wa. Mo láwọn voice note tí mo pè, tí mo sì record àwọn pẹ̀lú ògùn Ọlọ́run ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn ọmọ mu wa. Part two àti three ọ̀rọ̀ tí mo sọ lánàá, pẹ̀lú ògùn Ọlọ́run, in due course ẹ ò mọ̀ rí. Ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa. Ọlọ́run ní bàálù Ògbómọ̀ṣọ́ jẹ́. Nàìjíríà lápapọ̀, Ọlọ́run ọba yóò fi wá lọ́kàn balẹ̀. Ẹ má jọ yà yín lẹ́nu pé Ògbómọ̀ṣọ́ mo tẹnumọ́ o, ìlú abínibí mi ni, yín sì gbọ́dọ̀ gbàdúrà kó bàjẹ́. Hadith yẹn ó fẹsẹ̀ múlẹ̀ o, kò fẹsẹ̀ múlẹ̀ o lọ́dọ̀ yẹn aládìsí tẹ́ ń di kálẹ̀ káàkiri. A kàn mọ̀ wípé a gbọ́, a sì tẹ̀lé wípé kéèyàn ó nífẹ̀ẹ́ ìlú abínibí rẹ̀ ń bẹnu ìmánì. Àwọn náà ṣetán láti tẹ̀lé bẹ́ẹ̀ nítorí ká mọ̀ ṣe ń tà ń ṣe nù. Àwọn tá sì ń fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ náà kan dàrú, wọn ò mú bí tán pé torí àdìsí káwọn fi túlù ká, wọn ò mú jáde fún àtọ́báyá. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.